A máa dìbò, a máa wọlé, àwa la máa wọlé. Ẹgbẹ́ òṣèlú alátakò àwọn ló máa lulẹ̀. Ẹ bá gbépo pamọ́, kẹ́ ẹ pààrọ̀ dàrówó, ẹ jẹ́ képo wọ́n, a máa fẹsẹ̀ rìn lọ dìbò, àwa la máa wọlé. Ẹ gbọ́ náà ẹ̀yin èèyàn mi, ṣé Tinubu la máa dìbò fún? Ṣé Òbí la máa dìbò fún? Àbí Àtíkù la máa dìbò fún? Torí gbogbo yàmàyàmà, rádaràda, kò síná, kò sómi, títì ò dáa, kò sí security, ètò ẹ̀kọ́ ò lọ déédéé, gbogbo iléeṣẹ́ ló dorí kodò. Ó ti sú wa, ó ti sú wa, a lè máa bá báyìí lọ. Wọ́n dẹ̀ ní àwọn ajẹnídìí ìbàjẹ́ kan, wọ́n náwọn ni wọn kò fẹ́ kí ohun gbogbo kó máa lọ létòlétò lórílẹ̀‐èdè. Wọ́n ní àwọn ni wọn kò fẹ́ kí ìdàgbàsókè kò mú yányán kó wà, nítorí pé wọ́n fi ń rọra wọn lọ́rọ̀. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, ìjọba kan tó kógbá wọlé lẹ́nu lọ́ọ́lọ́ yìí kó tó di pé ìjọba míì dé, tí àwọn darandaran tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣekú pa àwọn ènìyàn lọ́tùn, tí wọ́n ń ṣekú pa àwọn ènìyàn lósì. Ariwo tá à ń pa lé ìjọba tó kógbá wọlé nì nígbà náà lọ́hùn ni pé ìjọba yìí ó ti tutù jù, ìjọba eléyìí ò tiẹ̀ lè dáṣẹ pa fúnra wọn, ibi tó bá wù wọ́n tiẹ̀ ni wọ́n ń darí ìjọba eléyìí sí. Ohun tá à ń sọ lọ́jọ́ náà lọ́hùn, ohun tó ń túmọ̀ sí ni pé a nídìí ìjọba tó máa nífẹ̀ẹ́ mẹ̀kúnnù àti gbogbo ọmọ orílẹ̀-èdè dénú dọ́kàn. A nídìí ìjọba tó máa lè dá àṣẹ pa fúnra ara ẹ̀, tí ó ní jẹ́ pé àwọn kan ni wọ́n máa máa darí ẹ̀ síbi tó bá wù wọ́n. Tó bá wá rí bẹ́ẹ̀, àṣírí ti tú o, afẹ́fẹ́ ti fẹ́, mo ti rí fùrọ̀ adìyẹ, mo ti mọ next Nigeria president, mo ti mọlé tó ń gbé, kódà mo ti mọnú ẹgbẹ́ tó ti wá. Mo sì ṣetán láti fàṣírí ìran gbogbo ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá ṣetán, ǹjẹ́ ẹ ṣetán? Tó bá wá rí bẹ́ẹ̀, mọ́ túyà gba ìṣó, ṣòkòtò mọ́ túyà gba ìṣó lóde, mọ́ túyà gba ìṣó, mọ́ túyà gba ìṣó, ṣòkòtò mọ́ túyà gba ìṣó lóde. Ṣé ẹ rántí, ṣé ẹ gbàgbé ọdún 2007 ni bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n parí rìjíìmù tiwọn gẹ́gẹ́ bí pírẹ́sídẹ́ǹtì l'Àbújá. Ẹgbẹ́ PDP ní bàbá ṣe, wọ́n sì ṣàtìlẹ́yìn tó pọ̀ fún ẹgbẹ́ PDP. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé, ọdún 2007 òun ni Bọ́lá Ahmed Tinubu ló parí rìjíìmù tiwọn gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Èkó. Ẹgbẹ́ ACN ní bàbá ṣe, wọ́n sì ṣàtìlẹ́yìn tó pọ̀ fún ẹgbẹ́ ACN. Gbogbo ìgbìyànjú lọ́básanjọ́ ṣe ipe ẹgbẹ́ PDP ní kó wọlé gẹ́gẹ́ bí pírẹ́sídẹ́ǹtì nígbà náà lọ́hùn-ún. Wọ́n tún ṣègbìyànjú tó pọ̀ pé kí ẹgbẹ́ PDP kí wọ́n gba stéètì tó pọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ akíkanjú ènìyàn ní Bọ́lá Ahmed ọmọ Tinubu. Bọ́lá Ahmed ọmọ Tinubu ó yàtọ̀ sí àwọn kan tó jẹ́ pé ibi tí wọ́n bá darí ẹ̀ sí ibẹ̀ ní ń darí ara rẹ̀ lọ. Òun náà gbìyànjú lọ́pọ̀lọpọ̀ pé ẹgbẹ́ ACN ní kó borí nípínlẹ̀ Èkó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹgbẹ́ ACN, ẹgbẹ́ Bọ́lá Ahmed Tinubu, òun ló padà borí nípínlẹ̀ Èkó. Látìgbà náà títí wá dìsín lẹ́gbẹ́ ẹgbẹ́ Bọ́lá Ahmed Tinubu ló ti ń darí ìpínlẹ̀ Èkó lábẹ́ àmójútó Tinubu. Yàtọ̀ sí pé Tinubu jẹ́ akíkanjú ènìyàn, ẹ wo irú ìdàgbàsókè tó ti dé bá ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin èèyàn mi, tó bá wá rí bẹ́ẹ̀, ìdàgbàsókè tó ti dé bá ìpínlẹ̀ Èkó, ṣé kò yẹ kírú ìdàgbàsókè bẹ́ẹ̀ kó dé bá Nàìjíríà lápapọ̀? Tó bá yẹ kírú ìdàgbàsókè bẹ́ẹ̀ kó dé bá Nàìjíríà lápapọ̀, á jẹ́ pé gbogbo wa ní láti pawọ́pọ̀, a ní láti fìmọ̀ ṣọ̀kan ká fi ìbò gbé Bọ́lá Ahmed Tinubu dépò.
Ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí ọmọ Nàìjíríà? Ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2023, òun ni gómìnà Kaduna State El-Rufai. Ó jẹ́ ká mọ̀ pé àwọn cabal kan ń bẹ l'Àbújá, ó pè wọ́n ní cabal Buhari. Ó ní àwọn cabal yìí, inú wọn ò dùn, wọn ò fẹ́ kó jẹ́ Tinubu ló máa gba tíkẹ́ẹ̀tì APC gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ lábẹ́ òṣèlú APC. El-Rufai jẹ́ kó yé wa wípé àwọn cabal tá à ń sọ̀rọ̀ wọn wọ̀nyí, wọ́n ní candidate méjì tiwọn tí wọ́n fà kalẹ̀. Ìkan ní South wa níbí báyìí tí ó ń jẹ́ Emefiele, Emefiele tí ń pààrọ̀ owó. Wọ́n fa candidate míì kalẹ̀ láti North pé títí North ò bá wọlé, kí ti South kó sì wọlé. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn méjèèjì ló lulẹ̀. Bọ́lá Ahmed Tinubu òun ló padà borí, òun ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì APC. Àmọ́ inú àwọn cabal ò dùn sí. El-Rufai jẹ́ kó yé wa pé gbogbo ọgbọ́n làwọn cabal yìí ń dá pé kí ìbò kó má lè wáyé àti pé kó lè jẹ́ pé ìjọba fìdíhẹ́ la máa padà lò. Ìbéèrè mi wá rèé o. Kí ló lè fà á tí àwọn cabal tí wọn ò fi fẹ́ Tinubu níbẹ̀? Ṣé wọ́n wò ó pé àwọn ò ní lè máa darí Tinubu ṣìbáṣìbo bó ṣe wù àwọn ni? Àbí wọ́n wò ó pé ìfẹ́ mẹ̀kúnnù ní Tinubu máa ṣe? Ìbéèrè mi rèé, kí ló fà á? Àwọn candidate tí cabal fà sílẹ̀, kí nìdí tí wọ́n fi fà wọ́n kalẹ̀? Ṣé wọ́n rí i pé àwọn máa máa rí àwọn yẹn lò dáadáa bó ṣe wù àwọn ni? Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a ní láti ronú káràrò jinlẹ̀. Ẹni tá a bá dìbò yàn, òun ló yẹ kó darí wa. Kò ń ṣe cabal ló yẹ kó darí ẹni tá a bá dìbò yàn sápèrè. Ṣé òun ló fà á tí Tinubu fi ní ẹ̀ bá gbépo pamọ́, kẹ́ ẹ jẹ́ kí náírà wọ́n, kẹ́ ẹ pààrọ̀ ọ̀dà ara owó, a máa dìbò, a máa wọlé? Ẹ jẹ́ ká dìbò yan ẹni tó yẹ ká yàn sípò. Ẹ jẹ́ ká dìbò fún Tinubu. Tinubu, má ṣe gbàgbé bórí bàbá bọ̀ fàṣẹ sí i. Má ṣe gbàgbé kó o máa rántí pé gbogbo ohun tá a bá gbélé ayé ṣe nígbà tá ò bá sí láyé mọ́, ẹ̀san rẹ̀ yóò máa bá wa nínú sàréè. Tinubu, má ṣe gbàgbé bórí bá gbé ọ dépò, má ṣe gbàgbé pé gbogbo ohun tá a bá gbélé ayé ṣe, ọmọ wa jẹ níbẹ̀, ọmọ ọmọ wa jẹ níbẹ̀, kódà ìrandíran wa jẹ níbẹ̀ pẹ̀lú. Ẹ ṣe ayé eré kó dára, Tinubu. Ẹ ṣe ayé eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré, ẹ ṣe kó dára, ẹ ṣe kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré.